Láéláé, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Ẹ má dán wò, ẹ má ṣe kí ni, ẹ má dán wò, torí kò ní work. Ah ah, ẹ má ṣe kí ni, ẹ má dán wò. Eléyìí kì í ṣọ̀rọ̀ ẹnu o, eléyìí ò sọ̀rọ̀ eré o, ọ̀rọ̀ reality ni o. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, kó dé gbogbo ibi tó ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé, nítorí pé kí ni, wọ́n ti fẹ́ dá ogun sílẹ̀. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Ọ̀rọ̀ tí mo wá pariwo níjọ́ kìíní àná, ó mà ti dòótọ́ báyìí, ó mà ti di tòótọ́. Ọ̀rọ̀ wo ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ bá mi share fídíò yìí. Mo fi Ọlọ́run Olódùmarè bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá káàkiri àgbáláyé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ní ilé nílẹ̀ Yorùbá báyìí báyìí báyìí, tẹ́ wà nílùú òyìnbó tàbí tẹ́ wà lẹ́niwìẹ̀, ẹ tètè máa rán àwọn family yín lọ bẹ̀ kí wọ́n lọ yẹlé yín wò, torí pé kí ni, àwọn àgbààgbà Fúlàní wọ́n tún ti gbé ọ̀nà míì yọ o, wọ́n ti gbé ọ̀nà míì yọ. Ṣe mọ̀ pé wọ́n tú àṣírí wọn ní bí àbí about a week ago, tí mo sọ fún yín wípé wọ́n lọ bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n fẹ́ fún wọn lówó pé kó máa gbẹ́ kànga sílẹ̀ Yorùbá, tí àwọn bá ya wípé láéláé, pé àfi tó bá máa gbọ́n gbẹ́ borehole. Táwọn balẹ̀ Yorùbá ya wípé kò jọ pé kó máa kó wọn lọ, tí wọ́n búṣì tí wọ́n ẹ lè believe pé wọ́n tún ti wá with another strategy. Ṣe mọ̀ pé strategy tó fẹ́ ló gbà yẹn ni pé kó gbẹ́ kànga, tó bá ti wá di pógun ti bẹ̀rẹ̀ àbí anything, wọ́n á wá lọ máa kó òkú àwọn èèyàn, wọ́n máa dà sínú kànga, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tá pariwo ẹ̀ ní last week, tí mo ní kẹ́ share fún gbogbo àwọn CDA, fún gbogbo àwọn chairman kọ̀ọ̀kan àdúgbò. Ó ti nísìnyí báyìí, ẹ̀ system kan tí wọ́n tún gbé jáde, a dẹ̀ ti lẹ́nìkan tó ń ṣe é báyìí báyìí. Kí ni system yẹn? System yẹn ni wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n ṣe ìpàdé, wọ́n wá come to conclusion. After all, gbogbo wa la mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní yìí, wọ́n ní àwọn gangan ló ń jẹ́ owó. Kò ṣe pé wọ́n lówó, àwọn gangan lówó, because they have more than enough. Kò sí bílíọ̀nù tí wọ́n fẹ́ ná láti gbalẹ̀ Yorùbá tí wọ́n lè ná. Ǹjẹ́ ọmọ tó ṣe this time around? Ah, kábíyèsí Elédùmarè! Àwọn Fúlàní wọ́n ti lọ ń bá àwọn olórí abúlé tàbí estate tàbí street, wọ́n ti lọ ń bá wọn báyìí. Kí ló wá ń bá wọn sọ? Wọ́n ń bá wọn sọ nǹkan kan tó jẹ́ wípé ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Automatically, ó lè jẹ́ kí ilẹ̀ Yorùbá di ilẹ̀ Fúlàní pátápátá tí ó sì ní ní àtúnṣe. A dẹ̀ ti lẹ́nìkan tó ń ṣe nǹkan yẹn báyìí. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa pín, ẹ jẹ́ kó dé ogun tó máa dé. A ò mẹ́ni tó máa fall victim. Lálàkọ́kọ́, a gbọ́ pé wọ́n ti kówó fáwọn ọba kan báyìí báyìí. Ìyá wọn kò ṣàwọn ọba gidi o, àwọn ọba aládé páálí, wọ́n ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní báyìí. A gbọ́ pé wọ́n ti gbowó. Àwa gbọ́ pé gbowó nìkan o. Kí nìkan tó ní kó fowó yẹn ṣe? Wọ́n ní gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ wọn, nígbà táwọn Fúlàní ti gba gbogbo ọ̀nà, tí wọ́n rí i pé à ń mú àwọn ṣíkú báyìí, ṣèbẹ́rí system tí wọ́n tún fẹ́ lò, tí wọ́n tún gbé ṣẹ̀ríà wá, tí mo tún jáde, tí mo sáré pariwo, tẹ́yìn ìyá àti bàbá wa ti sáré share fídíò yẹn káàkiri. Nísìnyí báyìí, àti kọ́ńkà ṣẹ̀ríà, wọ́n tún ti gbé kọ̀ọ̀kan jáde nísìnyí báyìí. Wọ́n ní kí àwọn ọba àdúgbò àtàwọn ọba ìlú, baálé àdúgbò tàbí ẹni tó bá lẹ́nu bí àwọn ajagun gbalẹ̀, wọ́n a gbọ́ pé nìsí ń bẹ̀. A gbọ́ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe mọ̀ wípé èmi ọmọ yín máa bí any information tí bá mú wá fún yín, confam ni. Ẹ má yiri ẹ̀ wò, ẹ má yiri ẹ̀ wò, but for the sake of benefit of doubt ni mo yẹ sọ pé allegedly. Now, ọba ẹ ẹ lára ọba tó fún lówó yẹn, ìkànnì wọn ti ń carry out activity yẹn báyìí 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 báyìí. According to kọta gbọ́, wọ́n ní ẹni tó bá jẹ́ ọba kó empty gbogbo ìlú ẹ̀. Báwo ló ṣe máa empty ẹ̀?
Kí wọ́n kó gba gbogbo ilẹ̀ àwọn aráàlú, kó gbà á, káwọn Fúlàní tẹ̀dó síbẹ̀. Ìkanrú ẹ̀, nǹkan tí mò ń sọ yìí, ó máa dàbí pé kò possible. Wọ́n ti fẹ́ yọkọ̀ ṣe example fún mi sí tí màá dẹ̀ fi hàn yín náà kẹ́ lè mọ̀ pé reality ni. Ọba kan tó ń pè ní Ọba Rilwan Olúwaláǹbẹ́ Táíwò, tó jẹ́ ọba ní Òjòkòrò Local Government, ní Òjòkòrò, Lagos State. Ṣé Lagos State Òjòkòrò wà bí Ogun State? Ní ìmọ̀. Ọba yẹn nísìnyí, gbogbo àwọn aráàlú ẹ̀ pátápátá, ó ti rán àwọn tọ́ọ̀gì ẹ̀ kọ́ lọ máa fọ́ ilé gbogbo wọn. Kò débi kọ́ lọ máa fọ́, wọ́n ti fọ́ gbogbo ilé tó wà ní community yẹn. Ǹgbàtà bẹ̀rẹ̀ sí ní make research pé kí ló lè fà kọ́ bá ṣe báyìí, òun la wá come across tàti gbọ́ intelligent yẹn wípé tó bá ti wó gbogbo ilé wọn tán, á wá tabẹ̀ fáwọn Fúlàní, àwọn Fúlàní á wá tẹ̀dó síbẹ̀. Wọ́n fẹ́ ṣe kinní yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé oko inú igbó ló máa ń tà fáwọn Fúlàní tẹ́lẹ̀? Ṣùgbọ́n táwọn ọmọ Yorùbá yarí, wọ́n dẹ̀ tiripa ti yarí nísìnyí pé a fẹ́ jẹ́ kí kọ̀kọ́ bẹ́ẹ̀ kó wà mọ́. Ǹjẹ́ wọ́n tó wá ṣe nísìnyí, wọ́n ní kí àwọn ọba ilẹ̀ Yorùbá, bóyá ọba ni, bóyá baálẹ̀ ni, bóyá bákan ni, ní ìsọ pé bó ṣe rí nìyẹn o. Mò ń sọ so that kẹ́ lè tètè pé àwọn ọba ṣàkíyèsí, kẹ́ lè tètè pé àwọn baálẹ̀ ṣàkíyèsí, kẹ́ lè tètè pé àwọn olórí àdúgbò yín ṣàkíyèsí, kẹ́ lè fi fídíò yìí ránṣẹ́ sáwọn family yín tó wà Nàìjíríà, tó wà lẹ́kọ̀ọ́, tó wà nìbàdàn, tó wà ní Ọ̀ṣun, tó wà ní Ọ̀yọ́, tó wà ní Oǹdó, Èkìtì, Kwara, Kogi, Ogun State. Kẹ́ lè fi fídíò yìí ránṣẹ́ sí wọn pé kó tètè rán àwọn family wọn kó lọ bá wọn wo ilé wọn tí wọn bá ti fall victim. More than, mo fẹ́ lè sọ pé more than 1,000 houses ní ìsọpọ̀ rí bẹ́ẹ̀ o. Òun ni ọba yìí, eléyìí ọba yẹn tiẹ̀ ti confam gẹ́gẹ́ bí kọ́ta gbọ́ pé òun lòun ní kó wó gbolé onílé, póun lòun nílẹ̀. Imagine, ọba yẹn ti pàṣẹ, àwọn tọ́ọ̀gì wọn, wọ́n ti wó gbogbo ilé tó wà ní community yẹn pátápátá tí ò kẹyọ kan ṣoṣo báyìí, kò kú ẹyọ kan báyìí. Information tá a rẹ̀ gbọ́ ni wípé wọ́n ní wọ́n fẹ́ máa sanwó fún àwọn ọba àtàwọn tó bá lẹ́nu nínú ìlú tàbí àwọn ajagunbalẹ̀ kọ́ máa make sure wípé wọ́n lé gbogbo àwọn tó nílé kúrò. Wọ́n á wá tà lówó bọ́gìnì, wọ́n á tà fún àwọn Fúlàní. We are using this medium to call on Inspector General of Police. We are also using this medium to call on the Director General of DSS. We are also using this medium to call on Chief of Army Staff, Chief of Naval Staff, Chief of Air Force Staff, afi àti Chief Defence. Àfi pé gbogbo yín àti gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá, torí a mọ̀ pé ẹ̀yin bàbá wa tẹ́jọba ọba tẹlápọ̀nlé ẹ̀ ní dánwó ẹ̀wù. A mọ̀ pé àwọn ọba gidi bí Aláké, bí Àwùjalẹ̀, bí Ọ̀ọ̀ni àtàwọn ọba kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ the main ọba, wọn ò ní dánwó ẹ̀wù. Àwọn ọba onípálí, àwọn ló ń dánwó ẹ̀wù báyìí. Ọmọ Yorùbá, máa fi evidence wọ̀nyí, máa fi bí wọ́n ṣe wó gbogbo ìlú yẹn wọ̀nyí. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ní ilẹ̀ bàbá wa? Ẹ fẹ́ máa lé wa kúrò lórí ilẹ̀ bàbá wa, kẹ́ máa gbà wọ́n Fúlàní síbẹ̀ ládùúgbò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá. Èkó la gbọ́ kó ti bẹ̀rẹ̀ yìí o. We are using this medium to call on His Excellency Governor Babajide Sanwó-Olú. We want you to look into that matter. Tẹ́ bá dẹ̀ lọ wò dáadáa, gbogbo àwọn aráàlú tó wọlé wọn yẹn, àwọn tí wọ́n léèyàn ni, àwọn tí wọ́n mọ senator, tí wọ́n mọ governor, tí wọ́n mọ anybody tó nífọ̀ tó lè kọ́ná ní Nàìjíríà tó lè jà fún wọn. Bí mo ṣe gbọ́, wọ́n ní ọba yẹn ajagunbalẹ̀ ni. Tó bá jájagunbalẹ̀, ìwọ tiwa kó lọ jagun gba Ọgbàlẹ̀ ń bò, àti pé kílẹ̀ ni èèyàn ń wò tí wọ́n fi máa fi irú èèyàn bẹ́ẹ̀ yẹn jọba? Àbí ìgbà téèyàn bá jọba tó wá ní kó wó odindi community kan, èèyàn mélòó ló fẹ́ kú tó jọba lé lórí? Mi ì tí fẹ́ believe pé bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. À ń fi àsìkò yìí pé ọba yẹn kó jáde síta, kó wá defend ara wọn, kí wọ́n dẹ̀ sọ ìdí tó ṣe rán àwọn thug láti lọ máa wó ilé àwọn onílé. Òun ti pé wọ́n ṣaléwò, gbogbo ilé tó wà nínú community yẹn ni wọ́n wó palẹ̀. Ṣé ìdí tí gbogbo yóò ṣe fẹ́ support Yorùbá Nation nílé yìí, kí gbogbo yín lè máa ṣe ohun tó bá wù yín, kẹ́ lè máa dára tó bá wù yín, kẹ́ lè máa fìyà jẹ àwa less privilege, kẹ́ lè máa fìyà jẹ àwa ọmọ Yorùbá tí a ò lẹ́nì kankan tó jẹ́ pé Ọlọ́run nìkan la ní? Ṣé kẹ́ lè máa fìyà yẹn jẹ wá lè ṣe tẹ̀ ṣe lẹ́ẹ̀ ṣe support wa? Ṣó jẹ́ kó rí báyìí? Ẹ́ ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá, ó wù mí kí n fi àwọn evidence yẹn wọ̀nyí, ẹ wò ó.
Àwọn ọlọ́pàá yìí kan bo.
Wọ́n bo.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣé ẹ̀yin náà ti wá rí àwọn evidence yẹn? Ṣé ti rí bí wọ́n ṣe bayé àwọn èèyàn jẹ́, tí wọ́n sọ àwọn èèyàn di aláìní mọ́, tó sọ àwọn èèyàn di aláìnílé mọ́? We are also using this medium to call on His Excellency President Bola Ahmed Tinubu. Bàbá, ẹ wò àwọn tó dìbò fún yín, ẹ wo tí wọ́n ń ṣe fún wọn nílẹ̀ bàbá wọn, ilẹ̀ tí ẹ̀ claim kí wọ́n tó kọ́lé. Tẹ́bẹ́lẹ̀ rẹ̀ wà wọ́n lé yẹn, ilé tí wọ́n ti kọ́ ní 50 years, 30 years, 40 years, ó wà bẹ́ẹ̀. Kẹ́nìkan wá jọba kó wá pàṣẹ pé kọ́ sùyẹn ní pé ọba ní agbára tó tó yẹn ní Fúlàní dẹ̀ ń pa wá láti jọ ìjọ yìí lẹ́ẹ̀rí kọ̀ọ̀kan ṣe sí. Ìyẹn ní pé ọba lágbára tó yìí nílẹ̀ Yorùbá lẹ́dẹ̀ ń wò wọn tí Fúlàní ń gbé wa, tó ń pa wá, tó ń kidnap wa, tó ń ṣe oríṣiríṣi nǹkan tẹ́ẹ̀dẹ̀ ṣe kankan sí. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bí ẹ̀yin tí ẹ̀ ń gbàbọ̀dì fún wa lẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, mo fi Ọlọ́run bá bẹ̀yìn, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a ní fàyè gbarú ẹ̀ nílẹ̀ Yorùbá, a ní fi àyè gbarú ẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ yìí gan ẹ̀, a fẹ́ kí ìjọba kó bá wa invite ọba yẹn, torí ìjọba náà ló lè pè wọ́n. A fẹ́ jẹ́ kí ìjọba kí wọ́n pè wọ́n for questioning. Kí ló ṣe nǹkan tí wọ́n ṣe yẹn fún àwọn bàbá arúgbó, bàbá àgbàlagbà? Ṣé pẹ̀lú bí ìlú ṣe rí yìí ni wọ́n tún láwọn tún fẹ́ sáré lọ kọ́lé kan síbòmíì, àbáwọn fẹ́ lọ rent ilé síbòmíì, nígbà tẹ́lómìí nu ọgọ́ ò ní nǹkan tó fẹ́ jẹ léèní yìí, nígbà tó jẹ́ pẹ́lómìí nu ìtílẹ̀ fi mọ́ yìí kò tí ì rí kankan fi kún ẹnu yáà? Ṣé ìjọba ta fẹ́ máa ràn lélẹ́yìí? Ṣé irú ìlú tí àwa fẹ́ continue rèé? Ẹ́ kò lè work o, kò lè work. Kó tó di pé mo bọ́ ságbára kejì, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà herbal.
Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, bóyá o ò lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tó bá fi máa ṣèjẹ́jú 5 àbí ìṣẹ́jú sí 10, wá ti da tọwọ́ ẹ lẹ̀. Nǹkan burúkú ni. Ẹ pé Láàólà Bitter Tea, kò sí nǹkan tẹ́ fẹ́ tí ò sí lọ́dọ̀ wọn. Àdódùn ni o, pẹ́ lórí ẹ̀ ni o, ké ọ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, bóyá nǹkan ọmọkùnrin yẹn kéré, o fẹ́ enlarge ẹ̀ sí size tó fẹ́ tó ní ní any side effect, ẹ pé Láàólà Bitter Tea. Mo tó specialize ní nìyẹn. Wọ́n dẹ̀ máa ń deliver all over the world ni. So nọ́mbà wọn ni wọ́n ti pè fún yẹn. Now back to our matter. Ọmọ Yorùbá, nǹkan kan o, nǹkan kan o. Kó tó di pé màá fi second video, màá fi àwọn fídíò kan hàn yín. Ẹ má gbàgbé, mo sọ fún yín, mo náà fẹ́ ṣe studio project, àwọn equipment tá need. Ìyá ẹnìkan send owó kan sí mi lánàá, mímì tí mẹ́tẹ́ni yẹn jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, kí inú mi á dùn tí n bá lè tẹ́ni ẹ bá lè message mi kí lè dúpẹ́ lọ́wọ́ wọn. Mi mọ ibi tí owó yẹn ti wá, honestly speaking. So now, tẹ bá wò wá wọn o, we still need more. A fẹ́ ra àwọn bíi professional mic, recording camera, router ńlá, mixer, generator, studio light, studio, àwọn desktop, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó yẹ pa sì lè máa fi run program for the meantime, tí o sọ̀rọ̀ bíi six point something million báyìí. Every day nìkan wọ́n kẹ́kẹ́ má wò mí níyàn. Ẹ support mi. Account number mi jẹ́ 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Now, ẹ jáde wo fídíò yìí, ẹ yẹ ká jọ tẹ́tí sí, ẹ bá mi share ẹ̀. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá sún bàbá Tinubu, ẹ pè wọ́n, kẹ́ bá wọn sọ tó ń jò tọrọ. Òmìnira ilẹ̀ Yorùbá ṣe kókó o. Òmìnira ilẹ̀ Yorùbá ó ṣe kókó o. And as a matter of fact, àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ tó lágbára kó tó di pé wọ́n achieve aim wọn. Bàbá Tinubu, ó máa da kẹ́ tètè jẹ́ kí Yorùbá máa bá tiwọn lọ, kó má dàbí pé bóyá mò ń sọ àsọdùn. Fídíò méjì ló fẹ́ play fún ẹ, ká kọjọ gbélé náà má ṣe o.
Àwọn alágbára ilẹ̀ Haúsá nígbà tí ń lérí, wọ́n ti ń gbèkà ọ̀ sí Ààrẹ Bọ́lá Tinubu báyìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn ògúnnágbòǹgbò ilẹ̀ Haúsá méjì ní, ìyún Gómìnà Bala Mohammed ti ìpínlẹ̀ Bauchi àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, Sẹ́nẹ́tọ̀ Musa Rabiu Kwankwaso, tó jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n sọ ní ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdúnkokò mọ́ni sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀. Ǹjẹ́ kí ló dé? Ọ̀rọ̀ wo ni Gómìnà Bala Mohammed tó jẹ́ alága gbogbo gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ni ló sọ? Ọ̀rọ̀ wo sì ni Kwankwaso lòun náà sọ? Ọ̀rọ̀ nípa owó orí, ìyún àbá òfin tó fẹ́ ṣe àtúntò owó orí orílẹ̀-èdè yìí tí Tinubu gbé jáde ní Bala Mohammed máa sọ̀rọ̀ lórí. Ẹ̀rọ ti pé látìgbà tí Tinubu tó ti fi àbá òfin tó fẹ́ fi ṣe àtúntò owó orí Nàìjíríà tó fi ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà l'Àbújá, ilẹ̀ àwọn alágbára ilẹ̀ Haúsá láti faraya wípé àwọn ló fẹ́ fi òfin náà ló fẹ́ fi gbógun ti àwọn, ló fẹ́ fi bà láyé jẹ́. Kódà, ẹgbẹ́ àwọn gómìnà ilẹ̀ Haúsá, ìyẹn Northern Governors, àwọn ló kọ́kọ́ fọ̀rọ̀ síta tí wọ́n ní àwọn tako, nítorí pé ilẹ̀ Haúsá ní òfin náà ni yóò fi ìyà jẹ.
Ní kété tí àwọn gómìnà ilẹ̀ Haúsá sì sọ̀rọ̀, ìyẹn ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá ètò ń pè ní Arewa Consultative Forum, ACF, ní làwọn náà fi ọ̀rọ̀ síta láti kìlọ̀ fún Tinubu pé kó fagilé òfin àbá òfin owó orí tuntun náà, nítorí pé kò lè ṣe dáadáa fún àwọn ní ilẹ̀ Haúsá. Ṣá ò, nígbà tí ó sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí, gómìnà Bala Muhammed jẹ́ kó di mímọ̀ pé kí Tinubu kó tètè lọ fagilé àbá òfin náà, ìyẹn lẹ́yìn tí Tinubu tó sọ lọ́jọ́ Ajé, ọjọ́ Mọ́ndé ọ̀sẹ̀ gbogbo sẹ́yìn tó yẹ kí wọ́n fagilé àbá òfin náà, nítorí pé dandan ni àwọn yóò ṣe. Bala Muhammed ní bí Tinubu bá lè tẹ̀síwájú tó ṣagídí pẹ̀lú ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ yìí, ó ní àwọn náà yóò dúró de àwọn, yóò sì jẹ́ kó mọ̀ tí wọ́n pè ní Haúsá. Gómìnà Bala Muhammed wà ní kì í ṣe lóun lérí wípé láti gba ìjọba jẹ́ mọ́ Tinubu lọ́wọ́ tàbí láti gbógun ti, ṣùgbọ́n ó ní ẹ̀tọ́ àwọn làwọn jà fún ilẹ̀ Haúsá. Àwọn sì fẹ́ kó mọ̀ pé àbá òfin náà kì í ṣe tó gbọ́dọ̀ lọ gẹ́gẹ́ bó ṣe ń dúnkòkò mọ́ àwọn lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tí a wà náà yìí. Ṣá o, nínú ọ̀rọ̀ míì tí wọ́n tó fi ń dúnkòkò mọ́ Tinubu, òní Rabiu Musa Kwankwaso tó díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigerian People Party, NNPP, lọ́dún tó kọjá, ìyẹn òun náà ló máa ti lérí wípé báwo ṣe ṣe fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti olùdíje wọn Alhaji Atiku Abubakar nínú ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá tí wọn kò rí ju ìbò 15,000, 15,000 votes lọ, oníbẹ̀ ni làwọn yóò tó ṣe fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti Tinubu náà nínú ètò ìdìbò ọdún 2027. Kwankwaso láti tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP sọ̀rọ̀, ó láwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti báyé ẹgbẹ́ òṣèlú APC jẹ́ ní ìpínlẹ̀ Kánò tí wọn àti Tinubu òfin.
Ṣáàtì ẹ̀ nídìí gbogbo eléyìí gan, bàbá Tinubu, àti wọ́n bàjẹ́ àti wọn ò bàjẹ́, bàbá Tinubu, ẹ jẹ́ káwọn ọmọ ìjọba bá tiwa lọ, ẹ jẹ́ máa bá tiwa lọ. Ó tún sì ní kọ̀ọ̀kan tí mo tún fẹ́ fi hàn kí n tó fi hàn ẹ kà lọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ti rí yẹn. Bóyá ẹ fẹ́ dira, bóyá ayé ń dà yín láàmú, ẹ̀ ń wógùn ìtajà, ògùn ìfẹ́ hàn, ògùn ìtajà, ògùn àfàrò, ó fẹ́ dira ni, ó fẹ́ tẹfá ni, ó fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, anything spirituality, ẹ bàbá Máyégún. Mo máa ń sọ mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe táwọn èèyàn kan sára sí wọn, tó ń pè mí, tó ń dúpẹ́ lọ́wọ́ mi ló fà á tí mo lè ṣe ń pe information wọn fún yín kẹ́ lè tẹ̀ kẹ́kẹ́ lè lọ wá solution sọ̀rọ̀ ara yín. Now back to our discussion. Ọmọ Yorùbá, mo fẹ́ fi nǹkan kan hàn wá, òun rèé.